Ẹ kú ojúmọ́ ní gbogbo ará ìpínlẹ̀ Èkó. A sì kú ìmúra ètò ìdìbò tó kù ọ̀sẹ̀ kan lénìí. Bó ti jẹ́ pé lójijì la dédé gbọ́ pé wọ́n ti sún ètò ìdìbò di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ní agbára Ọlọ́run ọba yóò bá gbogbo wa láyé àti lálàáfíà. Lágbára Ọlọ́run kò ní sí láburú. Àti tó kú gbogbo akó àrètí gbọ́ títí eléyìí tó ṣẹlẹ̀ níkẹjà lánàá láàárín reluwé àti mọ́tò tó kó àwọn òṣìṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Èkó. Kọ́lọ́n aláàánú kó bá wa bu òróró tùnú sí àwọn ẹbí àwọn tí ìjàmbá yìí ṣẹlẹ̀ sí. Lágbára Ọlọ́run ọba àní rírú ẹ̀ mọ́ nípínlẹ̀ Èkó. Pàtàkì ọ̀rọ̀ tèmi, mo kọ́kọ́ fẹ́ mú atótónu kan wá eléyìí tó yẹ kí a pe àkíyèsí àwọn èèyàn wa àti àwọn alámúlétì wa tí wọ́n ń pa ìtànkítàn lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Èkó. Ìtàn ìpínlẹ̀ Èkó kò rújú, kò sì dàrú níbi kankan, kò bùdànù, kò sì fikún níbi kankan. Ilẹ̀ Yorùbá pọ́nbélé ní ìpínlẹ̀ Èkó. Ilẹ̀ Yorùbá pọ́nbélé ni. Mo máa ń try láti jẹ́ káwọn èèyàn understanding kankan tí máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ tàbí mo ń bá àwọn èèyàn argue lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwọ tó o bá ti rìn káàkiri 36 states nílùú yìí, kò sí nǹkan tó fẹ́, kò sí experience tó fẹ́ ní nípa Nàìjíríà o. Ìwọ tó pé limitation rẹ, Èkó náà bí ọ sí, Èkó lọ dàgbà sí, o ò kọjá Ìbàdàn. Bóyá ńgbà tó fẹ́ lọ school, bóyá lọ school ńlọrin àbó lọ l'Adó Èkìtì, o ò mọ nǹkan kan pa Nàìjíríà o. Díẹ̀ ló kàn mọ́ ń pa ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá gan ò lè mọ̀ tán torí state tó o bá lọ nìkan náà ni wàá mọ̀. Kí n tó lè mọ ṣe àwọn ètò tẹ́rí tí mò ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò ni mo ti rìn nínú orílẹ̀-èdè yìí nìkan. Kò sí ìlú, kò sí ẹ̀yà tí mi dé ilẹ̀ wọn rí bí Nàìjíríà ṣe rí. Torí ẹ̀ tí èèyàn bá fẹ́ pàtàn ìlú kan, tó o bá mọ̀ dáadáa, mọ̀ pa á, dákẹ́, mọ̀ ṣì àwọn èèyàn lọ́nà. Àwọn ará Èkó gan wọ́n ń sọ létí wọn, wọ́n ní ilẹ̀ Benin pé Benin ló lè kó. Àwọn gan ò jiyàn. Ṣe náà dákẹ́ náà ń gbà tí wọn ò dá kankan mọ̀. Èmi ìsàlẹ̀ Èkó wọ́n bí sí, lọ́sì tí wọ́n ìsàlẹ̀ Èkó kò, èmi ò dá gégé rí. Mo ti invite èèyàn rí nínú ìlú Èkó ní àti Island tí mò ń gbé bọ̀ wá sọ́gbà tó dé Cabri, agbágídí ń gbé wọlé, ó wá dé Cabri ibi tó ti ń ṣe tọ́mtọ́m, àwọn buttermint, ó bẹ̀rẹ̀ sí ní gbóòórùn buttermint, Bournvita. Ó ní á ṣé bí ni wọ́n ń pè ní Agídíngbì ni? Kò débẹ̀ rí. Èkó wọ́n dẹ̀ bí sí, Èkó ni bàbá àtìyẹ́ ń gbé. So àwọn nǹkan wọ̀nyí kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ ó mọ ẹ̀tọ́ rẹ̀. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ìjọba Nàìjíríà tá a ti lò rí tó mú history kúrò ní school wa tí ó jẹ́ káwọn ọmọ mọ̀ nípa ìtàn ìlú wa yìí, ó wà lára tó kó wa sílẹ̀ òkùnkùn dòní. Iṣẹ́ British dẹ̀ ni. Wọ́n ti mọ̀ pé tẹ́ ẹ̀ bá ti mọ̀ tán yín, ẹ̀ ní lè mọ bẹ́ẹ̀ ṣe jàfẹ́tọ̀ yín. Yorùbá máa ń pa òwe kékeré kan, wọ́n ní tí ẹrú bá pẹ́ ńlé, òun náà máa bá yín ṣépè alájọbí. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Àwọn Ìgbò náà ń pariwo pé no man's land, no man's land. Àwọn ará Ẹdó Benin ni wọ́n ń pàtàn. Ta ni ọ̀tá Yorùbá gan-an? Ó yẹ ká dá ọ̀tá Yorùbá mọ̀ báyìí. Ó mìíràn pé gbogbo àwọn tí Yorùbá gbà lálejò sórí ilẹ̀ Èkó yìí lọ̀tá Yorùbá. Tí Yorùbá máa ń tún sọ̀rọ̀ kan wá ní, ta ló mọ̀ pé omi ni ó ṣẹja jiná? Tájà bá mọ̀ pé omi ni ó padà ṣe òun jiná ni, ṣé kò ní ti mọ̀ pé omi lọ̀tá òun láti lẹ̀? Ṣé kò ní mọ̀ pé omi lọ̀tá òun láti lẹ̀? Kò ní mọ̀. Eléyìí tí mo fẹ́ fàyọ ńbẹ̀ tó jẹ́ kókó nínú ọ̀rọ̀ yìí, mo ń gbọ́ àwọn wuyewuye kan nígbà táwọn Ìgbò ń pariwo pé no man's land l'Èkó, no man's land. A dẹ̀ ń rí àwọn èèyàn bá wọn wí lọ́tún lọ́sì.
Bó owó tó ń ta àwọn ará Ẹdó tí wọ́n sọ pé àwọn làwọn lè kó, pé Èkó gan tẹ́kọ̀ọ́ ń jẹ́, ṣé èdè Yorùbá ni? Láìláà, wọ́n ní tí ìyá kékeré bá, tí ìyá ńlá bá gbé ní sí kékeré gan tó wà máa gun yàn mọ́ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ bá ń dìbò fún Sanwó-Olú o. Sanwó-Olú ló lè kó o, Sanwó-Olú ló lè ṣe. Ẹjọ́ lọ lẹ́ẹ̀kan sí 4 plus 4, Sanwó-Olú ló ní. Eléyìí tó tún wá ṣe pàtàkì jùlọ tó mo fẹ́ sọ ń bẹ̀ ní ọ̀rọ̀ Èkó tí mò ń bá lọ. Mo ní ètò ńlá tó tóbi tí mo fẹ́ gbé wá lórí ìkànnì yìí, but nítorí wípé eléyìí tí mo kọ́kọ́ fẹ́ yanjú òun lọ̀rọ̀ àríyànjiyàn ta ló lè kó, òun ni mò ń bá lọ yìí. Màá wá ṣàlàyé ẹ̀ fún yín lénìí. Ṣé bá a ṣe gbọ́n lé ọkọ bẹ́ẹ̀ la gbọ́n lé àlè náà. Nígbà tí ilẹ̀ Yorùbá ó bẹ̀rẹ̀, ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ láti Ilé Ifẹ̀. Ìtàn sì fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo bí ẹ̀ka tílẹ̀ Yorùbá pẹ̀ka dé tí Ifẹ̀ kò tíì sí ilẹ̀ Yorùbá ńgbà yẹn, a máa ń pè ní ilẹ̀ Ifẹ̀. Níbi tí ilẹ̀ Ifẹ̀ fẹ̀ dé, ilẹ̀ Ifẹ̀ fẹ̀ títí dé, ó fẹ̀ dé Ashanti ní Ghana. Ẹ lọ wádìí ìtàn tí mò ń sọ yìí dáadáa. Ilẹ̀ Ilé Ifẹ̀, Ifẹ̀ control Ashanti ní Ghana. Àwọn ará Ghana òde òní ló ń pè ní Ashanti. Nígbà yí àwọn bàbá wa Ashanti, Ashanti làwọn máa ń pè é. Ẹ ti rántí Yorùbá yẹn dáadáa tí wọ́n máa ń pa òwe pé ó jìnnà rere bí ọ̀run àṣà, ó ti lọ ọ̀run Ashanti. Wọ́n ní ó jìnnà rere bí ọ̀run Ashanti. Ashanti yẹn lọ bèrè lónìí tá a wà ń bẹ̀ tá a sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ọba tó wà ní Ashanti ní Ghana ó bìlíìfù wípé Ilé Ifẹ̀ làwọn ti ṣẹ̀ wá. Ẹ lọ bèrè ìtàn. Ń lọ́bẹ̀ yẹn, mo kàn fẹ́ fi ṣàkàwé bí Ifẹ̀ ṣe tóbi tó ni, bó dẹ̀ ṣe ní ọlá tó àti bí empire Ifẹ̀ ṣe tó, òun làlàyé tí mò ń ṣe yìí. Ifẹ̀ ti wà before Odùduwà. Àṣetán àṣepá àtàn òun ní ká mọ̀ sọ pé Odùduwà ló dá Ilé Ifẹ̀, Odùduwà tẹ̀ wọ́n rọ̀. Ifẹ̀ ti wà. Ìtàn jọ́mìí ni tí ń bọ̀ tá a mú ẹ̀rí bọ̀ lórí ẹ̀ tó tóbi. Ilé Ifẹ̀ ti wà kí wọ́n tó bí Odùduwà. Bàbá tó bí Odùduwà, Ilé Ifẹ̀ lòun náà gbé pẹ̀lú àwọn ará Ifẹ̀ ìgbà yẹn. A rí àkọsílẹ̀ tó fi yé wa wípé Ifẹ̀ wà nínú ìlú tó dàgbà jù láyé, tó pẹ́ jù, tán ti lò more than 11, 12,000 years. Ìlú márùn-ún ló dàgbà jù láyé. Herodotus ló sọ, ẹ lọ kàwé Herodotus dáadáa. He mentioned it wípé nínú àwọn ìlú tó dàgbà jù láyé, Herodotus sọ láìmọ̀ nínú ìwé ẹ̀ wípé ìlú tó dàgbà jù láyé, ìlú márùn-ún ni, ó sì ka Ilé Ifẹ̀ mọ́ wọn láwọn tó ti exist more than 20,000 years nílé Ifẹ̀. Mi lọ́bẹ̀ yẹn, mo kàn fẹ́ káwọn ará Benin ó mọ stand wọn nílé ní pẹ̀lú ìtàn rọ́ tí wọ́n máa ń pa. Mo sì fẹ́ kí ọba Benin ó jáde wá, kó wá, tàbí olóyè kan tàbí ẹni tó bá mọ̀ tán nílùú wọn kó jáde kó dìbọ́ǹkì ìtàn tí mò ń pa yìí pé irọ́ ni. Èmi ò bá yín jiyàn pé ẹ̀ wá sèkó rí, ṣùgbọ́n nígbà táwọn ará Ẹdó wá sèkó, sófìfo òfurugbádá ni wọ́n bá létí omi Èkó ni. Nígbà tí wọ́n dẹ́kọ̀, sófurugbádá ni wọ́n bá ń bẹ̀. Ẹ béèrè lọ́wọ́ wọn dáadáa ìtànkítàn tí wọ́n ń pa. Téèyàn bá fẹ́ pa ìtàn, téèyàn ó bá pa ìtàn, ẹ sọ ìtàn bó ṣe yẹ kó lọ ni. Àláwọn ará Ẹdó wá sátìpó lẹ́kọ̀ọ́, wọ́n wá sátìpó nítòótọ́, bọ́ ṣé wọn ò bá yàn lẹ́kọ̀ọ́? Ẹ béèrè ìtàn lọ́wọ́ wọn. Ẹni ṣe igbó ni wọ́n bá létí òkun? Ẹ béèrè lọ́wọ́ wọn. Ìyẹn jẹ́ ní. Nọ́mbà 2 bẹ̀, mò ń sọ̀rọ̀ nípa Ilé Ifẹ̀ wípé Ifẹ̀ nílẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀. Kò sí àdúgbò kan tó wà ní ìlú Èkó yìí tí ò sí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí pé Ilé Ifẹ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà. Ẹni tó bá fẹ́ mọ wádìí ìtàn, ẹ gbé mọ́tò, ẹ gba Ilé Ifẹ̀ lọ, ẹ gbòṣogbo lọ, gbogbo ìlú ọ̀wọ̀n yìí lẹ́ẹ̀bà ń bẹ̀. Níbi tó kéré dé, ìlú tó kéré jù lẹ́kọ̀ọ́ yìí, tó kéré jù tí ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní Ibà.
Ibà town tẹ́ ń wò yìí ló ní ìlú nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ń pè ní Ibà. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹja mi níyàn tí ò bá rí bẹ́ẹ̀. Wọ́n ń pè ìlú kan ní Ibà town lẹ́kọ̀ọ́, Ibà ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ń pè ìlú kan ní Ìyànà Èjìgbò, Èjìgbò Èkó yìí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ń pè ìlú kan ní, wọ́n ń pè àdúgbò kan ní Ìkòyí, Ìkòyí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo ìlú, àwọn ìlú yìí ló wà nípínlẹ̀ Ọ̀ṣun. Èkó táwa ń sọ̀rọ̀ yìí, Èkó tá à ń pariwo yìí, méjì ní ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Ìlú méjèèjì etí omi làwọn náà sì wà. Ọ̀rọ̀ ń gùn mí. Àwọn ará Benin ó gbẹgba pẹ̀lú tàkítà ìtàn ọ̀rọ̀ tán pa káàkiri pé ṣé Èkó ṣédè Yorùbá ni, ṣédè baba ńlá baba tí wọ́n wá lè kó. Màá túmọ̀ Èkó fẹ́yìn lẹ́nìí. Àwọn tí wọ́n ń béèrè pé ṣé Èkó ṣé èdè Yorùbá ni, wọ́n ò ṣe sọ ìtumọ̀ rẹ̀ lédè tiwọn. Wọ́n béèrè béèrè lọ́wọ́ yìí, kò sẹ́nibọ̀dì tó dáhùn. Èmi ò wá dáhùn rẹ̀ lẹ́nìí. Èkó èdè Yorùbá ni tó gbọngbọ́n tó sì nítumọ̀. Ìlú méjì kan ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun tá a bá ti kúrò ń kírun tán. Oríta kan ń bẹ tán pè ní oríta Èkó onídìí. Oríta yẹn ń bẹ ń kírun dọ̀la. Ẹni bá ti gbà kírun lọ sọ́nà Ọ̀fàrí yóò ti rí. Ibà tí mò ń sọ yìí, ẹ̀gbẹ́ kírun lórí náà wà lẹ́gbẹ̀ẹ́ ọba Àgùn. Ọba Àgùn sí kírun wọn jọ pààlà ni. Ó bá ọba Àgùn pààlà. Ibà tá à ń sọ yìí, ó bá Ìré pààlà, Ìré. Ibà tá à ń sọ yìí, ó bá Ọ̀yán pààlà. Ibà tá à ń sọ yìí bá ọba Àgùn pààlà. Lẹ́gbẹ̀ẹ́ wọn Ìníṣà wà ń bẹ̀. Ìkọ̀tún Ẹgbẹ́ tẹ́ ń wò yìí, Ìkọ̀tún ń bẹ ní Kwara, ní Ọ̀fà, àlàfo Ọ̀fà sẹ́pẹ́. Ẹ̀pẹ́ náà tó ń bẹ ní Kwara, àwọn máa ń pè ní Ìpẹ́, àwọn ò kì í pè ní Ẹ̀pẹ́, Ìpẹ́ làwọn ń pè. Ẹgbẹ́ Kwara lẹ́gbẹ́ Ọ̀fà làwọn tó tà ń sọ yìí wà. Gbogbo òlú ìlú ń bẹ lẹ́kọ̀ọ́. Ń bọ́ wálé bàbá ńlá bàbá àwọn ará Ẹdó tí wàá rí ìtàn kítàn tí wọ́n ń papá àwọn làwọn lẹ́kọ̀ọ́ kí wọ́n múdodo òde ọ̀rọ̀ yìí wá. Ọ̀rọ̀ débi ọ̀rọ̀ lónìí. Ẹ lè fi ìtàn ọ̀rọ̀ kẹ́ fi gba property lọ́wọ́ wa nílẹ̀ Yorùbá mọ́, kò possible. Gbogbo ohun tí ó bá gbà láti fi fún kò possible. Táwọn babaláwa bá ya ọ̀dẹ́ ńgbà tí wọ́n yọ̀ǹda gbogbo nǹkan fún yín, kò rí bẹ́ẹ̀ láyé òde òní. Torí ẹ̀ mo ṣe ń ṣòfin nínú ẹbí tèmi, kò sí ìran mi kankan tí ó bá yìbò sí, torí mo rí i pé àfẹ̀rúgbàbùkún ni wọ́n. Àṣírí mo gé fún yín lẹ́nìí, kò sí ìran mi kankan tí ó bá wọn ṣe. Gbogbo ìran àfẹ̀rúgbàbùkún, torí pé gbogbo tẹ́tẹ́ bá ṣe tẹ́ fòwúrọ̀ àtàlọ́ ọjọ́ yìí ṣe nítorí ọmọ tọmọ yín ò bá gbọ́rọ̀ sí yín lẹ́nu, àwọn tí ó gbà lọ́wọ́ rẹ̀ nìyẹn pẹ̀lú rọ́. Báwo lẹ ṣe máa wá sórí ìkànnì ẹ̀ máa sọ fún wa pé Èkó kì í ṣèdè Yorùbá? À ń pè ìlú kan ní Èkó Enídèé, Èǹdè ló ní Èkó yìí. Wọ́n wá tó ń pè Èkó kan náà ní Èkó Àjàlá. Ìlú méjèèjì fẹ̀gbẹ́ tira wọn báyìí ní lọ́sùn, etí omi làwọn méjèèjì wà. Ìlú méjèèjì yìí, òwò iṣẹ́ tí wọ́n ń ṣe ń bẹ̀ ní òwò ẹja pípa. Ibi tá a ti ń kó ẹja là ń pè ní Èkó. Ibi tá a bá ti ń pẹja náà ń pè lẹ́kọ̀ọ́. Èkó ẹja òun náà fi ń pè bẹ̀ ní ibi tèmi ti ń kó ẹja tèmi, òun náà ń pè ní Èkó Àjàlá. Àjàlá ló níbẹ̀. Ibi tèmi ti ń kó ẹja tèmi òun ní Èǹdè ni náà ń pè bẹ̀ ní Èkó Èǹdè. Ibi tèmi ti ń kó ẹja tèmi náà ń pè ní Èkó Àdèlé. Tèkó bíbà Èkó Lagos. Portugal ló sọ ní Lagos, òyìnbó ló sọ ní Lagos tẹ̀ ń wò ó. Lagoon area àwọn náà sọ ní Lagos. Ìlú yìí kì í ṣe ilẹ̀ Benin o. Àwọn Benin náà ṣàtìpó ni o, wọ́n tọ etí omi dẹ́kọ̀ọ́ ni o. Wọ́n bá ará Èkó tán pé Èkó wọn lẹ́kọ̀ọ́ ni o. Irọ́ funfun, àṣà kan sáwọnú ara wọn. Ilẹ̀ Benin tẹ̀yìn wá ń sọ yìí, tẹ̀yìn ń sọ yìí, ọba tí wọ́n ń jẹ́ mbẹ̀ bó ló ti jẹ́, ó ṣe jọba lẹ̀ ń jẹ́ mbẹ̀. Nígbà tẹ̀ ní Èkó ìṣẹ̀lẹ̀ Yorùbá, ilẹ̀ Benin ni. Ṣé ààfin yín sáàfin Benin ni? Àbá ààfin Ọ̀rànmíyàn sọ̀rọ̀míyàn sọmọ Benin ni? Ìtàkìtà tẹ́ ń pa ẹ̀yin dẹ̀dẹ̀rìn yìí, tá bá tẹ̀ wá fún yín l'opportunity, tẹ́ bá fẹ́ parọ́, tó opportunity bá ní kẹ́ rírọ́ pa, ó yẹ kẹ́ mọ́ rúrọ́ tẹ́ mọ́ pa irọ́ tí ò bá lẹ́sẹ̀ ńlẹ̀ báyìí mọ́ mọ́ pa mọ́.
Ẹ̀yin náà, káwọn arábìnrin náà wá jáde kí wọ́n sọ̀túnmọ̀ Èkó. Tá máa wá rí ìtumọ̀ Èkó wọn sọ tó wá jẹ̀ níwù, àjẹpẹ́ àwọn náà wọ́n lè kó èǹde àtẹ̀kọ́ Àjàlá nù tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Torí èmi ti rí àwọn àkàwé mẹ́ta mú wá báyìí sìn fún yín wípé gbogbo òlú tó wà lẹ́kọ̀ọ́, gbogbo àdúgbò tó wà lẹ́kọ̀ọ́ ló ní orírun tiwọn nípínlẹ̀ Ọ̀ṣun níbi tójú rere tí wọ́n wálé ayé. Káwọn náà wá sọ tiwọn bí tán ti wá relate kan jẹ́ àmọ́. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Mò ń mú tàn kan bọ̀, mò ń ṣètò kan lọ́wọ́ ni nírọ̀lẹ́ yìí ní lágbára Ọlọ́run. Màá sọ̀rọ̀ nípa bí ètò òṣèlú ṣe dàrú nílẹ̀ Nàìjíríà tó fi di bó ṣe dà ìlédìí àtàwọn tó wà nídìí mọ̀dàrú rẹ̀.